Bàbá, àríwòye àti ẹ̀kọ́ wo la lè rí kọ́ láàrin pé ọmọ odidi olórin àgbáyé, olórin pàtàkì báni, tọmọ rẹ̀ wá ń dá àáfàá tí ń fi ń ṣe kútúbà lérí mímbàrí? Àríwòye wo la lè wò láàrin yẹn, tàbí ẹ̀kọ́ wo ló jẹ́ fún àwa tí a jẹ́ mùsùlùmí, fáwa tá a jẹ́ àfa, àtẹlómi náà tí èsà àfa, àtẹlómi tóun náà ń tọ́ ọmọ rẹ̀ sójú ọ̀nà kéwú, kódà bóun èsà àfa àkàrà nǹkan la ẹ̀kọ́ àbáríyé wo ló jẹ́ fún àwa tá a jẹ́ mùsùlùmí pé à ń rí ọmọ olórin tí ń jẹ́ àfa nílùú òyìnbó lọ́hùn pẹ̀lú tó ń dẹ̀ ń deliver speech, tí ń ṣe wáàsí, ṣíṣe kútúbà lérí mímbàrí àlàkáwọ́ ní ìmáàmù?
Alhamdulillahi rabbil alamin. Èyí tó fi ń pe Ọlọ́run ní mùdábìrù nù.
Ayakumullah. Ọba ṣe yóò wù.
Ọba ṣe yóò wù, ọba tí sọ̀ntì ilẹ̀ tí ò sí nǹkan kan bẹ̀, yóò sì mẹ́rùgbìn kú yóò mẹ́rùgbìn jáde mẹ́.
Ayakumullah.
Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé kò gbọ́dọ̀ jẹ́ ìjọjú.
Naam.
Yóò àtúnjẹ́ jọjú. Kí ni ò gbọ́dọ̀ jẹ́ jọjú ni wípé ẹni tí ó jẹ́ mùsùlùmí tá a bí sínú Islam, tí sì ń ṣe Islam,
Naam.
ọgbọ́, tí ọmọ rẹ̀ wá di ó wá bímọ sínú Islam, ó sọ ló kọ Islam, ọmọ rẹ̀ sì ń ṣe Islam, ọmọ rẹ̀ wá kéwú, ó wá di imam, kò gbọ́dọ̀ jọ wá lójú torí pé ibi tá a bí sínú, ibi Saheed Òṣùpá bí àwọn ọmọ rẹ̀ sínú Islam.
Gbọ́yé. Ayakumullah.
Ayé Saheed Òṣùpá, ibi tó bí gbogbo ọmọ rẹ̀ sí, àwọn tó bí mùsùlùmí ni wọn, òun náà mùsùlùmí ni. Ó wá bí àwọn ọmọ sí Islam. Ẹyọ kan ń kọ́kọ́ jẹ́ ká mà wípé ń tọ́ ọmọ rẹ̀ sójú ọ̀nà Islam.
Alhamdulillah.
O tó understand?
Ayakumullah.
Ń ṣe kí ni? Ń tọ́ ọmọ rẹ̀ sójú ọ̀nà Islam. Òun náà gba Islam tí ń ṣe ni gẹ́gẹ́ bí ẹ̀sìn rẹ̀.
Fi ń tọ́ ọmọ sójú ọ̀nà Ayakumullah.
ní fi ń tọ́ ọmọ sójú ọ̀nà rẹ̀. Bọ́bá tiẹ̀ wá já sí wípé ọ̀nà míì ní rìn láti fi jẹun. Wáàsí ọfẹ́ obìnrin bí wáàsí, orówó ń bi Alukuraani ṣé Abdul Hakim, orówó ń di Alukurani, orí ọlá ń di Alukurani, ọkọlé ń di Alukurani. Kurani ló fẹ́ yàwó fún, Kurani ló fún lówó, Kurani ló fún lọ́lá, lọ́sọ̀dọ̀ ẹni tí ń lo mọ́tò ń lọ mọ́rọ̀ ọdọọdún. Ó padà wá wúra rẹ̀ wípé Alukurani táwọn jòkó tì í, òun rò pé Alukurani yìí lè tó jẹ mọ́ lọ́la. Ẹ̀yin ọmọ mi, ẹ wá lè kàwé lu èbò.
La ilaha illallah.
Ẹ kàwé lu èbò, wọ́n di mínísítà, ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Wọ́n di barista. Ó ti yé báwọn.
Àgbọ́yé bàbá.
Ìwọ di ẹnjìníà, ìwọ di dókítà. Ẹ̀yin yóò tún gbọ́dọ̀ jòkó pààtó ń kọ́ mọ́ ń kíwú mọ́. Ẹ̀yin ò tún gbọ́dọ̀ jòkó wá sí mọ́. Ẹ̀rí ìtàn ṣe arówó ń bẹ̀ lóòótọ́, àmọ́ ọ̀la yìí àrò pé ó sùn ọ́, torí wípé ojú ọ̀nà táwọn ń rìn yìí, àwọn òrò pé ó lè ṣẹ́kù fún yín.
Àwọn òròpójú ọ̀nà tọlọ́hun.
Àwọn òrò pé ojú ọ̀nà tọ́lọ́hún yìí lè ṣẹ́kù lọ́la Fáwọn ọmọ.
fáwọn ọmọ tiẹ̀. La ilaha illallah.
Wọ́n fẹ́ kí àwọn ọmọ tó bá dọ̀la káwọn dẹni ayé. Irú àsìkò gan lẹni tí wọ́n ń kọrin, àwọn tá à ń pè lẹ́ni ayé pé àwọn olórin wọn ẹni ayé mà ní wọn.
Iṣẹ́ ayé náà ń ṣe.
Iṣẹ́ ayé làwọn olórin wọn máa ń ṣe bá wọn sì ṣe àlùkìyàmà lẹ́ni wọn wá sọ odidi ọmọ, ọ wá tọ́ ọmọ rẹ̀ yìí kí mo fẹ́ kí wọ́n dà fa kọ́ sáfù Ọlọ́run.
La ilaha illallah. Hayakumullah.
Ó ti yé.
Akramakumullah.
Kọ́ ọ ṣe kí ni?
Kọ́ sáfù
Kọ́ sáfù Ọlọ́run. Ọmọ rẹ̀ wá di ìmáàmù.
Bẹ́ẹ̀ni.
Ó wá di ẹni ó kéwú, ẹni tí ó kéwú agérí mímbàrí.
Kò tó bẹ́ẹ̀.
Ó tún wá ń sọ, ó tún wá ń kí àyà léyìí tí ò ṣe mistake rárá.
Èyí ó ti mọ̀ pé wọn ò kọ́ fẹ́lẹ̀ yìí, àyà lẹ̀ lẹ́nu ẹni. Tọ́ba yẹ ká bá kọ́ fún ni àbí ìwé náà wá fi kọ́ fún, màkàríjù huruf ẹ̀ ò ní Kò ní ní sẹ́hà, kò ní wà sọ̀híyà, kò ní sàn dáadáa, kò sí ní wà well okay.
Ní sound.
Gbogbo ẹ̀ wá wà well okay, ọwọ́ stand yóò dúró. Ẹnìkan wá bí mi wípé bọ̀tẹ́ ẹ bá rí fìlà tí ó dé Irun kí náà ń pe irun ọjà máa ṣe ń kókó àkókò wòsàn àbíkílẹ̀ irun dread ni ó ṣe sálẹ̀ rẹ̀.
Gbé sórí.
Mo ní kò sí ń tọ́kanu dread pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn.
Ayakumullah.
Ó ti bá wọn bẹ́ẹ̀ yẹn ṣe dread, ó lè kírun bẹ́ẹ̀ lọ́kùnrin.
Di lọ́wọ́.
Kò di lọ́wọ́ ọgbọ́.
Akramakumullah.
Kò di lọ́wọ́. Èmi ò tí ì ra díìsì tó sọ ọ́, tó bá rí sọ fún mi. Èyí sì tí ì ra àyà tí ó sọ tó bá rí sọ fún mi. Ẹnu wípé ìlú tí wọ́n bá ti ń ṣe ni ẹ ti ṣe, ibi tí wọ́n bá ti ṣe ẹ má ṣe, kí wọ́n má pè yín ní nǹkan mi. Àmúgbà yẹ pé ibi ọ wà ní irun táwọn òyìnbó ń ṣe mẹ́nu, bóun náà bá ṣe kọ̀sáburú mẹ́.
Ojú ọ̀nà sẹ́tìsì
Èsì tó ń gbá bọ́ọ̀lù kọ̀sáburú, ó lè fi irun ṣe mímbàrí tí ó ṣe kútúbà tí ó sì kírun pẹ̀lú rẹ̀, tí irun rẹ̀ sì wọlé àtàwọn tó tẹ̀lé.
Masha Allah.
Torí wípé nílùú ànábì tá a ti bí ànábì, irun ànábì ọlọlẹ̀ báyìí, ogun báyìí, amadé yàyí ó ti a sì rí kanú àkọọ́lẹ̀ wípé ìyá ńlá wa Aisha a máa bá ànábì ba irun rẹ̀ sí mẹ́rin, wọ́n bá a lọ́nà méjì yà yìí, ìlà arba'ati dọ̀fáìr, wọ́n tún bá a lọ́nà méjì yà yìí. Kò sí tán pè pé yẹn barun wọ́n dì ní, wọ́n bá báyìí, wọ́n yìí tún bá báyìí sọ́nà méjì. Aisha a máa bá ànábì ṣe bẹ́ẹ̀, àrí kanú àkọọ́lẹ̀ rẹ̀ bí wọ́n ti sí nílẹ̀ Lárúbáwá nù. Tí wọ́n bá fẹ́ kọ́ máa fẹ́ báyìí, wọ́n tún ṣe tí wọ́n bá ó ti bá ànábì àsìmọ́ kírìmù ẹ̀. Ó ti bá àwọn tí ó ṣe tí ó tún tí ó máa kátọ́ tí ó ṣe dáadáa. Yorùbá ti ṣe é nù. Báwa bá wá ṣe lọ́dọ̀ tí wáyà tí wọ́n ṣe yà yìí, wọ́n pè wéré.
Ní ẹ bá dárun sí.
Ẹ̀hẹ́, níyà yìí àwa ọ̀wá gbọ́dọ̀ kọ́ yìí hùn. Àmọ́ bí wọ́n bá ti tún ṣerú ẹ̀, bí èèyàn bá ṣe bó ti ṣe nǹkan sábúrú inú ìbéèrè tí o lẹ́nìkan béèrè nù.
Bẹ́ẹ̀ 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 sà.
So àmọ́ pé ọjà àfà, ó sì jẹ́ imam, ó sì ń jẹ́ ọmọ Haji Saheed Òṣùpá. Haji Saheed Òṣùpá náà, bí èèyàn bá wò ó dáadáa, ẹni ọba tó bá ní bóòdù nasọ̀r, ojú téèyàn fi wo nǹkan tó ní psychology, ó ti yé báwọn psycho kí lẹ́ ń pè é, psychologically, ṣé ìbọn lọ?
Tó dínà. Ó wọlé.
Ẹ̀hẹ́, psychologically, téèyàn bá wo Haji Saheed Òṣùpá, ẹ rí wípé ẹnìkan ni tọ́já sí pé Ọlọ́run fún ní hikma, ó fún ní ọgbọ́n, ó fún ní òye. Gbogbo ìgbésí ayé rẹ̀ ìròrí ni. Ìròrí òjì ọgbádùn, òjì Saheed Òṣùpá gbádùn, ọgbọ́n òjì ó sùn. Bí Saheed Òṣùpá bá sùn wáyé, ọgbọ́n òjì ni. Tó bá lóun fẹ́ jẹun, ọgbọ́n sì kò ní màgbà tí ó jòǹjẹ lẹ̀. Tó bá mú síbí pé òun ó gbé síbí lẹ́nu, kíní òun ó tún dé, tọ́ba yìí tó dé àtúnjú síbí lẹ̀. Ẹ rí wípé Haji Saheed Òṣùpá tí ẹ ti kú òlérí pé tó bá dé ní stéèjì ní kọrin nísìn, bọ́ bá dólẹ̀ náà lé rẹ̀ yọ máa kọrin ni.
Tó bá ti dé, ó ń kọ́ lọ náà ni.
Ní kọlọ náà nù. Ó ti bẹ́ẹ̀ pàdé ẹ̀ lójú ọ̀nà, òun ni yéè kí ọ.
Kọrin náà ni.
Bọ́dọ̀dọ̀ àwọn aláàfáà, òun ni yóò fi bá wọn sọ̀rọ̀. Ẹ sì máa tírèsì wá sí kò kéwú ni kò já àfáà òun kéwú, àmọ́ ntọ́ bá gbọ́ lẹ́nu àwọn àfáà yóò sọ ọ́ di orin ní wáàsí táàfáà tó sọ̀rọ̀ ni ó gbàgbé pé òun lòún sọ̀rọ̀ yìí ta.
Masha Allah.
Ẹ lè jòkó ti kẹ fáyà lójú rẹ̀, record tí ọba jáde ẹ bá mẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ lè jòkó kẹ fàdísì ànábì lójú rẹ̀, record tí ọba jáde ẹ bá mẹ́.
Masha Allah.
Ẹ lè jòkó kẹ lẹ́nu sọ̀rọ̀ pé Ìmáàmù Sáfì sọ báyìí, ẹ kẹ gbọ́ record tí ń bọ̀ ni pé bí Ìmáàmù Sáfì ti wí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti bá wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń bẹ̀ gbogbo ọ̀rọ̀ kéwú tẹ̀yìn bá sọ tẹ́ ẹ fáyà pa gbogbo ẹ̀, kọ́dà bí ọba rí fàláyà yọba yín sọ gbogbo ẹ̀ dorin látòkè délẹ̀.
Tí ó sì tú.
Tí ó sì tu ntaara wáyé pé ọ wá sínú. Bá a ṣe rán àwọn àṣà ọmọ sábìtì, bá a ṣe rán àwọn Abdullahi ibn Rawaha, bá a ṣe rán àwọn Lubayt àbíkílẹ̀ ń pè Labidu ibn Rabi'a, bá a ti rán wọn, ó ti yé báwọn, bá a ti rán àwọn Mutanabi, bá a ti rán àwọn Nabiga Ṣèbùyání, àwọn Farazaki, àwọn Aktal, àwọn Jarir, ó ti yé báwọn, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ Shu'ara ul Arab, táwọn jẹ́ akọrin Lárúbáwá.
Farazak.
Ṣáírù al-Yorùbáwí iná ni Akọrin Yorùbá Alhaji Saheed Òṣùpá.
Akọrin Yorùbá.
Àmọ́ nínú orin rẹ̀ máa rí tẹ́sí wípé ẹni yìí dá Ọlọ́run mọ̀. Inú rẹ̀ máa rí pé ẹni yìí ń sọ̀rọ̀ bá ti lo ayé àti bó o láti palẹ̀ má lè kíyàmá, ẹ máa bá nínú rẹ̀. Àmọ́ kò ní ṣeé ṣe ká má bá wọn gazali èyí tí ó lọ gẹ́gẹ́ bí orin ìfẹ́, Ẹ bá nù ọ̀rọ̀ ẹ̀. Á tún bá àwọn orin míì tí ó lọ pàtì míì, àmọ́ èyí tí sábà mú yàn ronú bóun ni ó ti sáyé rẹ̀ àti bí òun ni ó ti dà pọ̀ mọ́ Ọlọ́run, òun lọ́pọ̀ jù nù orin ẹ̀. Ọwá ní ẹ wàá rí inú ẹ̀mí rẹ̀ wípé ó nífẹ̀ẹ́ àwọn àfa.
Púpọ̀ bàbá.
Ọwá ní múrísídù nínú ìjà àfa.
Masha Allah.
Mọ tàn mọ́ wípé inú múrísídù tó ní, Ọlọ́run já ní múrísídù rẹ̀.
Àmín.
Múrísídù tó ní, mọ tàn mọ́ wípé n ti ń rí lára múrísídù ọ̀hún àti bó bí ti ń pìrìsẹ́ǹtì àwọn àfa tí wọ́n jẹ́ àfa àwọn fún Hájì Saheed Òṣùpá ló jẹ́ kó wù ú náà pé mi náà fẹ́ kọ́ màmí ọ̀dà àfa. Òun náà ni Alhaji wa Adio Murtada Adio Baba Bariga.
Bàbá Bariga.
Adamallahu hayatahu wa atahu kullama yatamanna.
Àmín.
Gbogbo nǹkan fi ọlọ́mọ sábà wá sí.
Àmín.
Òun ní bẹ́ẹ̀ de Baba Bariga, àbí òun ní bẹ́ẹ̀ de wọn, ọlọ́mọ sàjẹ́ wọn sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Alibarikola àwọn ẹlẹ́wọ̀n. Baba Bariga òun jẹ́ ọmọ kéwu Baba Lágége.
Masha Allah.
Àwọn kéwu ní Dáàrú Dáwà ní sọ̀lọ̀, ní Dáàrú Dáwà àwọn gbà á lọ́dọ̀ Sheikh Adam.
Masha Allah.
Baba Bariga wa nífẹ̀ẹ́ Sheikh Adam dé pàpín, wọ́n wá nífẹ̀ẹ́ Baba Muridu dé pàpín. Baba Bariga wa ń jẹ́ àfa àfájì Saheed Òṣùpá láwọn àyàmù tó ti pẹ́.
Olden days.
Láwọn olden days títí wá dùn ní wọn wá jà.
Bẹ́ẹ̀ni.
Torí pàjì Saheed Òṣùpá ò rí pé fake àfàlẹ̀, ó rí pé original àfàlẹ̀. Ó ti Baba Bariga wa ń jẹ́ gẹ́gẹ́ bí múrṣídù, ẹni tí máa tọ̀yàn sọ́nà yìí pé báyìí ni, báyìí ni ọ̀tọ̀, báyìí ni ọ̀tọ̀, tí sì í ṣàdúrà wípé ò ní jábọ́.
Masha Allah.
Inú àwọn rúkúnù Fájì Saheed Òṣùpá ń rí wípé àwọn àfa àti eléyìí, táwọn kan bá ń sọnù, àwọn àfa àti wọn láwọn ń bínú, àwọn eléyìí ń yọnu.
Masha Allah.
Ní Baba Bariga ọ wá rí pé ìfẹ́ baba Lágége yìí ń bẹ́lẹ̀ Baba Bariga púpọ̀. Baba Bariga ó sì máa sọ bóun ni kí mà Sheikh Adamu tó, bóun ni kí mà bàbá Mudiru tó. Ọ wá jẹ́ kájí Saheed Òṣùpá náà ó nífẹ̀ẹ́ sí Adamu. Hájì Saheed Òṣùpá wa nífẹ̀ẹ́ Mudiru. Hájì Saheed Òṣùpá wa nífẹ̀ẹ́ tí ń jẹ́ Markaz gan. Eléyìí wá ṣe wípé ara fún ntaari ni. Torí wípé ń jọ́ tí Alhaji Saheed Òṣùpá gbé jẹnẹrétọ̀ lọ sí Markaz, àwọn jẹnẹrétọ̀ mẹ̀káwò ńláńlá tuntun tí wọ́n fi mọ́tò di lọ Markaz, wọ́n wá débẹ̀, wọ́n wá bá gbó, wọ́n bá bàbá Lágége lójijì pé ah, Saheed Òṣùpá, Markaz yìí yàn jẹnẹrétọ̀.
How come?
How come? Wọ́n wá ṣàdúrà fún wọ́n, wá interview rẹ̀. Mo rò pé ajé Oríyọmí Hamzat kọ́ abẹ́nìkan ló interview wọn.
Bẹ́ẹ̀ni, ó dàgbà wọn náà.
Wọ́n wá interview rẹ̀ pé agbọ́pẹ́ gbé gẹ́ni lọ sí Markaz, kí lẹ rò débẹ̀, bóun ló ṣe jẹ́? Haji Saheed Òṣùpá rẹ̀ bẹ́ẹ̀ ni òun ó gbé lọ bẹ̀, òun ò kéwú lóòótọ́, òun ò kéwú Markaz, olórin lòun, òun ò kéwú, àmọ́ Markaziyya lòun.
Èèyàn lè jára bì kan tí ó dẹ̀ ní máa.
Tí ó dẹ̀ ní, ó lè yàn lè jẹ́ ara ibì kan tí ó dẹ̀ ní sí mbẹ̀, ìyẹn sì lè má jẹ́ ara ibì kan tí ó sì wà mbẹ̀. Ó lóun ò kéwú mbẹ̀ ni, àmọ́ ọmọ Markaz lòun. Ìtumọ̀ ọ̀rọ̀ pa ọ̀rọ̀ ọ̀dọ̀ mọ́nà àwọn ọ̀rọ̀ sínú. Ìtumọ̀ rẹ̀ wá túmọ̀ wípé ẹni tí Haji Saheed Òṣùpá tí wọ́n jẹ́ alájọsí wọn táǹpé Bàbá Bariga yìí jẹ́ ọmọ Markaz, ó ti bá wọn ọwọ́ àtàrà tiẹ̀ ní ọjọ́ rẹ̀ wọn tó jólólùfẹ́ wọn, tọ́jà àfa ẹ̀, tọ́jà àfa rẹ̀.
Masha Allah.
Ọwọ́ àtòrí tiẹ̀ wípé èmi náà dọ̀mọ́ Èmi náà dọ̀mọ́ Markaz.
Marikaz.
Ìdí èyí ń tá a bá rọ́mọ rẹ̀ tó di imam lónìí tó dà àfa, ń jásí wípé ìfẹ́ tó ní sí Baba Alágége tó sì ní sí Markaz lòun náà wò pé à kọ́dà bọ́ sẹ́yìn ọ̀kan nínú ọmọ tèmi náà gbọ́dọ̀ dà àfa, òun náà gbọ́dọ̀ rí bí Baba Alágége òun ti rí.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àìtí rọ́mọ rẹ̀ obìnrin kan náà tóun náà ti kọ́kọ́ jáde ńgbà kan ìsòlíà bẹ́ẹ̀ pé òun ti àbá tí n bá ń fọ àyà báyẹn mọ̀ wò pé àá eléyìí ọ̀ wá jẹ́ jọjú fún wa, torí wípé Saheed Òṣùpá ní ìsìn yàrá sàn abàmì ẹ̀yẹ lòṣùpá. Ẹni tí ń bá ń wo ìṣẹ̀dá Òṣùpá, tó bá yẹ pé àfà lọ́ba lè jẹ́ bí Saheed Òṣùpá ti tó bá yẹ pé ọ̀nà já àfà lọ́ba gbé gbà káì, a ní fi wé nǹkankan ju àwọn àfà tó lọ lọ, torí wípé ntí ìmọ̀ yẹn ti ìmọ̀ yẹn pọ̀, ó jòkó sára rẹ̀. Ọmọ ọmọ sọ́lẹ̀ kan, mo ní ìmọ̀, mo ní ìròrí àti ọgbọ́n àtòye àtẹ̀kọ́ àti gbogbo ẹ̀ kò jẹ́ Saheed Òṣùpá sùn, kò jẹ́ òórùn sùn. Bí èèyàn bá ń wo ẹ̀rí pé kì í sùn, ẹ máa rápẹ̀rẹ̀ pé ẹni yóò sùn, òun kí òun fẹ́ sùn, ọgbọ́n ni òjò sùn, ìrònú ni òjò sùn.
Ní ẹni ò gbà.
Á fi máa wá kí bàbá ń Bariga náà yìí pé ẹ kúṣẹ́.
Kú àṣeyọrí.
Ẹ kú àṣeyọrí, ẹ sì kú wípé èèyàn jòkó tì yín, ó sì tara yín ṣe ríire.
Alhamdulillah.
Tó bá yẹ pé àáfàá tí òun náà lámúlùmọ́là Kò ní jẹ́ Haji Saheed Òṣùpá ọlọ́mọ kan tí ó tiẹ̀ lọ sí
Ojú ọ̀nà jáfa.
Ojú ọ̀nà jáfa. So bẹ́ẹ̀ bá ń tẹ̀sí ọ̀nà Òṣùpá, ẹ̀ máa bá a wípé ẹni tí máa fi orin rẹ̀ láti fi jí àwọn èèyàn kó lè máa yí pé ọjọ́ àlùkìyámà ń bọ̀. Inú orin rẹ̀ ẹ̀ bá léyìí tí yọ́ máa sọ fún ẹni tí ò tí ì jẹ́ èèyàn wípé kọ́ máa já kàn yọ́ padà dèèyàn. Tẹ bá sì wo dáadáa, tẹ́ fi máa wípé abàmì èèyàn ni gbogbo ohun tí ó ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá lọ́wọ́ yìí, láti bí 30 ọdún ló ti fi kọ́ni kalẹ̀. Ó ti bá Mákà tó lọ, ó ti sọ ọ́ kó tó lọ Mákà. Tó bá kọ́ni pé òun ó ṣe nǹkan báyìí, nǹkan òun ó ṣe.
Masha Allah.
Ó lóun ó lọ Amẹ́ríkà bí ìgbà tí èèyàn ń lọ Bàrígà. Ó ti bá wọn torúkọ mọ́gbẹ́ bàbá ń Bàrígà ní bẹ ní Bàrígà kẹ́ bá máa alákọ̀ọ́hún. Ó ní máa lọ Amẹ́ríkà bí ẹni lọ Bàrígà ni. Ẹ fi máa pé máa ń lọ́dọ̀ òun àti bàbá Bàrígà máa wára wọn dáadáa, lóbi ní máa lọ Amẹ́ríkà bí ẹni tí ń lọ Bàrígà nu. Ó ti àwàdà láti máa lọ Bàrígà lọ́dọ̀ bàbá ń Bàrígà. Ó ti yé báwọn. Ó ti wá sọ kalẹ̀ fún ọmọ Amẹ́ríkà bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Ó tún sọ kalẹ̀ fún òun ó ṣe báyìí, ó tún rí bẹ́ẹ̀. Ó sọ kalẹ̀ pé bọ́ọ̀ báyìí lòun fẹ́ kọ́ òun rí gbogbo ń tó tọrọ inú orin ẹ̀ náà ní í ṣe.
Ohun yìí sọ ló ṣe wá sí
Gbogbo ń tó ìsọ lọ́wọ́ sí ìmúṣẹ.
Wọ́n ní táwọn bá dé stéèjì kan, gbogbo hall táwọn bá làwọn ọmọ fi kọrin bíi bàbá àwọn Barrister. Táwọn máa ń sún àwọn ọmọ kọrin. Táwọn máa ń rìn lọ, àwọn gbogbo ẹ̀ ní wọ́n ń ṣẹlẹ̀.
Gbogbo ẹ̀ ní wọ́n ń ṣẹlẹ̀ sí. Ó ní kan bẹ tí Alhaji Saheed Òṣùpá kọ tó yẹ pé inú orin òun èmi èé gbàgbé gbogbo wa, èyí sì máa sọ fún yín dáadáa. Mo kọ díẹ̀ ní Èkó ńjọ́ kan àbí ní báfò kọ́hún. Orin tí ń pé "I remember when I was nobody." Sẹ́rí orin yẹn, ẹni tó bá fẹ́ ronú, tó bá ń gbọ́ orin yẹn, wàláhì làzim, kódà bí àyà rẹ̀ bá lè koko nàkí tẹ́lẹ̀, ara rẹ̀ ó sì rọ̀.
Masha Allah.
Wípé òun ti ń sunkún póun ò ní bàtà, tóun lè ń báyà àwọn pé òun fẹ́ ra bàtà, òun ò ní bàtà. Ó nígbà tóun jáde kú òun bẹ̀ tóun lọ, lòun wá rẹ́ nìkan tí ó kó bàtà lọ́wọ́ tí ò lẹ́sẹ̀.
La ilaha illallah.
Ó kó bàtà tó lọ́wọ́ lọ́wọ́ rẹ̀, ọ̀wá sẹ̀sẹ̀ tí ó wọ̀ sí. Ó ti yé. Ó nígbà àwọn lòun ti wá pé ha, aṣọ òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kóun ti ẹ̀ lẹ́sẹ̀ tóun wọ̀. Ẹni bá ma tafsiru orin yọ máa wípé ní ti ń sọ ni wípé dédé ibi tí ọba wà lónìí, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá tó wà níbìkan lọ́la, máa rántí ijọ́ tó ti ń bẹ tó ní tẹ́lẹ̀.
Masha Allah.
Gbàtọ́ akọrin dáre kan náà ni wọ́n ń pè tabarẹ́ ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́. La ilaha illallah. Tabarẹ́ ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́. Ẹni kò ní ẹgbẹ́ ìrakọ̀dẹ̀ ṣeré lọ́lé ẹjọ́. Ara ní 30 sẹ́ńtẹ̀sì tán dájọ́ kú fún. Ẹ̀wọ̀n nǹkan.
Hayakumullah.
Tabatúrẹ́ ní tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́. Ẹni kọ́ lọ sọ hospital lọ fojú ló ń jẹ́. Ara ní tátí gé lẹ́sẹ̀ tí wọ́n ti gé lápá. Orí nǹkan báwọn kọ́ sí.
Hayakumullah.
Tabatúrẹ́ ní tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́. Ẹni kó gbéra kọ́lọ́ máa sọ àrì lọ fojú ló ń jẹ́. Ara ní àtẹni tí ò tó o, ara ẹni tó lówó, àtẹni tí ò ní o.
Tójú lọ
Tó bá rí wọn tán tó dúpẹ́ o, á rí pé tòun ti sá o. Sátìrámọ́lì ọba ẹ̀dẹ́ ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni. Olówó ń dúpẹ́ tabari tàlí ìkàṣẹ́ o, wọ́n láwọn ń dúpẹ́ pàṣírí àwọn ń bòṣẹ́. Àwọn ń jẹun nígbàkigbà tó wù àwọn, àwọn dẹ̀ ń wọṣọ èyíkéyìí tó wù àwọn. Wọ́n tún lẹ́nu ọ̀rọ̀ lẹ́gbẹ̀pẹ̀ láwùjọ. Tálíkà ń dúpẹ́ tá a bá ti rí wèrè o, wọ́n láwọn ń dúpẹ́ kó rí àwọn òyì. Ẹlẹ́mú ẹlẹ́mú pé kò ní ẹ̀ máa wọjà o. Wọ́n ní ẹ̀ ò sí nínú ọ̀rọ̀ tàwọn. Ohun tí ò tó ó sì máa ṣẹ́kù ó di dandan. Wèrè gan dúpẹ́ tábàárẹ̀ ní tí ó sí o. Wọ́n láwọn ń dúpẹ́ bẹ́ẹ̀mí àwọn sì wá o. Bẹ́ẹ̀mí bá sì wá, ìrètí àwọn sì wá o. Orin tí mo kọ yìí, níjọ́ tá a bá mi ti ń ṣe wáàsí tó káyé wáàsí tó ti lọ láyé, kò ṣerú wáàsí rí.
Akramakumullah.
Ọ̀gbọ́ níjọ́ tá a bá mi ti ń ṣe wáàsí sẹ́, ọ̀jẹ́rú sẹ́dẹ̀bi tí Saheed Òṣùpá jẹ́ dẹ́ yìí rí.
Hayakumullah. Kò jẹ́rù iṣẹ́ báyìí rí. Hayakumullah.
Tẹ́ ẹ bá fi kẹ́sẹ̀ tí orin Saheed Òṣùpá mi sí, ẹ wá gbé wáàsí àfa mi sí, wọ́n sì yọ wáàsí àfa àwọn dànù, wọ́n sì mú orin Òṣùpá.
Akramakumullah.
Ó sùn ni.
Bàbá tó kún fáwọn làálì.
Ibi tí ọ̀rọ̀ Hájì Saheed Òṣùpá mo fi ní kọjọ wá lójú bọ́mọ rẹ bá dàfà Alóhùn gan fúnra ara rẹ̀ tí ń bá ń sọ ọ̀rọ̀ ọgbọ́n lẹ́nu, ẹni ọlọ́lé kéwú tó jáde tọ̀ òjì tó sì lóhùn dà fún wá sí bóṣù bá sọ ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 10, ẹni ká àfa àwọn sọ̀rọ̀, ẹ yọ ọ̀rọ̀ àfa àwọn dànù ni.
La ilaha illallah.
Olórin ló síríọ̀sì pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wo inú tí mo ra kọkalẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbé máìkì láàfáà mi lọ́wọ́ gbé ṣe wá sí, ó ti bá wọn ọ̀rọ̀ yẹn níbo àtìjàpá lẹ́ẹ̀mọ́ gbọ́.
IP.
So bí èèyàn bá já àfa tó lọ lé kéwú, ó ti yé báwọn, á lé pé Hájì Saheed Òṣùpá làfà. Torí pé n táwọn èèyàn fi ń pè yàn láàfà ni pé bóyá ọmọ Al-Kùránì tú, ọmọ Lárúbáwá, ọmọ gbogbo ẹ̀. Àmọ́ kí ni ìwúlò tí ń tọ́mọ̀ òun, kí ló fi wúlò fáyé?
Ní benefit yẹ.
Tí ó bá ti benefit fáyé, kì í sàfà. Tẹ bá rẹ̀ tí ò kéwu tó wá fi ẹnu òye àtọgbọ́n àti ntọ́lọ̀ ń fún, bóyá orin lọ́mọ akọni àbí nǹkan kan ló fún, tó wá fi nǹkan yẹn wúlò fáyé, àbó wúlò fún ẹ̀sìn níwọ̀nba, àbó wúlò fún mùsùlùmí níwọ̀nba, tẹ bá rí, tẹ bá ráǹfààní mẹ́, àbó wúlò fún humanity níwọ̀nba, ẹ̀pẹ́ ń tọ̀ wọ́n láfa. Tí ń já sí wípé Hájì Saheed Òṣùpá àfà ni. O lè má jẹ òní kéwu.
Ewu.
Tẹ bá wá ní ẹ ń gbọ́ ọjà àfà, ẹbí òun ní kíní kan ẹ gbá o, ẹni ọjà àfà náà ti ń ṣe wá sí náà, bá ẹ bá àfà mi níbi tẹ́ ẹ ti lè bóṣùpá.
Wallahi lazim. Bó ṣe rí ìrùn bàbá.
Ẹ bá àfà òun wá sí mi níbi ọ fara pamọ́ sí tó ṣùpá ò lè débẹ̀.
Confirm. 100 100.
Ó ti yé.
Ayakunla.
Ẹ Hájì Òṣùpá kọrin kan, Saheed Òṣùpá kọrin kan, ń wí pé orin tí ń kọ ìrántí orin wọn mọ́ ni tí wí pé ẹ mo rí bíi tán bá abẹ́rẹ́ gún iyán tá ń jẹ nínú ẹ̀mí, mo ti ríran wo débi kan, mo rí bíi tán fòwú ọmọ aláǹtakùn sódò kọ, mo ti rìnrìn ààrẹ Saheed débi pé mo dá irọ́ mọ̀ débi pé mo mọ̀ tí ìrántí bẹ̀rẹ̀ orin wọn mọ́ ni.
Bẹ́ẹ̀ni bàbá, ó ti pẹ́, díìsì inú mọ́tò rẹ̀ rà sí.
Inú mọ́tò mọ́ra síjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá wọn, ó lóun rí bi tí ó lóun rìn ìrìn àjò ayé, ó fẹ́ ṣe excursion, ó fẹ́ mà pé sọlọ́run sí nǹkan kan tó ń bẹ lẹ́yìn Ọlọ́run. Ó lóun wá máa mọ́rin lọ. Ó ní mo rí bíi tán fabẹ́rẹ́ gún iyán tá ń jẹ, abẹ́rẹ́ òkè ni wọ́n sì fi gún yẹn.
Tí ó sì lẹ́mọ̀.
Nínú ẹ̀mí mo ti ríran wò débì kan, mo rí bíi tán fòwú ọmọ aláǹtakùn sódó kọ́ o. Ó lóun fi rí tán fi òwú ọmọ aláǹtakùn sódó kọ́, èsì ń bẹ lóòótọ́, kọ́dà ń bẹ lẹ́yìn jọ̀hún.
Masha Allah.
Ó ní mo ti rìnrìn ààrẹ Saheed débi pé mo dá irọ́ mọ̀ débi pé mo mọ̀ òtítọ́. Ó lóun dárọ́ mọ̀, òun sì mọ̀ òótọ́. Òun mẹni tó ní kọ̀ǹfàmù ọkọ̀ lọ́hùn, òun sì mẹni tí ò ní nǹkan kan tí ń parọ́, òun mẹni tó lóògùn gidi tààrà, mo sì mẹni tí ò ní nǹkan kan tí ń parọ́. Nígbà wàá ní gbogbo ẹ̀ lọ́padà ìbára tètè máa kórìí ní ìbá ti ṣàgùn.
Àti máa ṣàgùn.
Wọn ò máa kórìí lówó, wọn ò máa kórìí lọ́lá, wọn ò máa kórìí ní gbogbo nǹkan, ìbá ti ṣàgùn bá tètè máa kórìí ní gbogbo orú èyí wọn náà. Bí wọn náà bá máa kórìí ní ńgbè yẹn bóun bá tètè máa pé wọn padà débi tó ń lọ yìí, wọn bá tó máa ṣáájú pé kóun débẹ̀. Nígbà tí wọn náà mọ ìwọ tó kù tó gbọ́rù èyí wọn náà dúró mọ́ wulẹ̀ ṣàgùn ní ti ń sọ fún ọ nù pé ta òun àmà pé yóò gbé òun náà débi ó gbé òun dé yìí o.
Sáré mọ́ tọ́lọ̀ bá lọ́ọ̀dẹ̀ ọ́ débẹ̀.
Sọ gbogbo orú nǹkan bá ní irú ẹni tí ń wá ń kọrin bẹ́ẹ̀ tá a bùn lẹ́bùn bẹ́ẹ̀, tọmọ rẹ̀ wá dàfa ọgbọ́.
Ayakunla.
Òun ti sọ fúnra rẹ̀ wípé bóun bá tó tún ayé wá.
Orin lòun.
Ee, tàn bá ń padà wáyé, tí n bá tún padà wá tèmi, màá tún padà kọrin ni.
Kọrin la kọrin lówó. Oníṣẹ́ alágbè ní jẹ́ láyà àtijọ́. Èyí kan ṣe kan la fi ṣe. Ọmọ padà wáyé.
Tí n bá tún padà wá tèmi, màá tún padà. Ó ní bóun ti ṣe nù. Àmẹ́yìn ọmọ wọ dàfa.
Masha Allah.
Ọgbọ́.
Akramakumullah.
Ìwọ ọmọ, ìwọ dàfa, ìwọ di ìmámù, kí wọ́n máa ka ìsírì mi láyé. Òṣùpá ti ní ìsírì kalẹ̀ tí ò fi lè parẹ́ láyé.
Masha Allah.
Ó ti ní ìsírì kalẹ̀. Ìsírì òun ni wípé ọmọ rẹ̀ di ìmámù, òun sì ní àkọ́kọ́ olórin tọkọ rí bẹ́ẹ̀.
Tàrí báyìí.
Àrí síwájú rí, a sì tí ì rí. Àmọ́ ń gbò ti rí báyìí, mo nígbàgbọ́ wípé a tó máa rí àwọn olórin bẹ́ẹ̀ tí wọ́n tó padà máa pé "Ah, ọmọ tèmi, wọ́n náà lè dàfà, wọ́n náà di ìmámù, wọ́n náà lè dàfà, wọ́n náà di ìmámù." Àmọ́ gbogbo wọn láwọn olórin Ìsìlámù yẹn, àwọn olórin fújì yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ máa rí tírísì lára wọn wípé wọ́n ní ìgbà fún pẹ̀lú Ọlọ́run, wọ́n sì nígbà fún pẹ̀lú àwọn afá. Wọn yìí kún àwọn afá kiri, gbogbo wọn ń ṣe Ramadan lecture.
Inú àwẹ̀.
Gbogbo nǹkan ẹ máa rí wọn káàkiri mòlúdì ni àti ájú wàásù Alábí Pasuma ni màláìka ni ájì gbogbo wọn gbogbo bí tẹ́ ẹ bá pè wọ́n sí.
Ramadan lecture ó lọ.
Bẹ́ẹ̀ ni wọ́n lọ.
Àkàrà àwọn lọ àṣàkà ẹ tó so lẹ́nu. Bí ọ̀rọ̀ Alhaji Saheed Òṣùpá ti wá lọ yìí, àwa ará àwọn kankan tí àwọn èèyàn kan fi challenge wọn. Àwọn tí wọ́n jẹ́ àwọn Ó ń ṣẹ̀ṣe ká pè wọ́n báyìí. Wọ́n ní Alhaji Saheed Òṣùpá, ṣé ẹ̀ ń ṣeré ni abẹ́ ń ṣàwàdà? Tó bá jẹ́ pé ọmọ yín bọ́ọ̀lù lẹ sọ fáwọn pé ń gbá, kí ló mú un dé rí mímbà tí lè ṣe kútúbá tó yẹ pé ẹ ti gbowó lọ́wọ́ Saudi ní ìdáwọ̀ yẹn padà o?
Ok, torí kínú?
Torí pé ọmọ wọn ó di imam.
Ẹ̀ sáà náà bá tọ́mọ ni ọ̀rọ̀ tí ń rìn yìí ó ti wá ọ̀rọ̀ eré afẹ́fẹ́ lásán nù, kì í sọ̀rọ̀ physically. Ẹni bá lóun mọ̀ ń pa bí ọmọ Saheed Òṣùpá bó ṣe gbà dàgbà, ọ ẹ pọ́dọ̀ ẹ̀ lọ́ba ti tọrọ ọmọ ọgbọ́. Ẹni tó Òṣùpá tọrọ ọmọ lọ, Abdulkadir ọmọ rẹ̀ tó dà fà yìí tó di mamu. Ẹni tí Saheed Òṣùpá bá tọrọ ọmọ lọ́wọ́ rẹ̀, àbẹ́ni tó yẹ pé òun ló mú ọmọ àwọn lọ́wọ́ tó wá bá yí pé kọ́dà àwọn alábá mọ́mọ́ ẹ̀ lọ́tọ́ fi yé.
Ya lọ sọ́dà fa.
Kọ́dà àwọn alábá tọ́, àwọn aláṣẹgbáwo, àwọn aláṣàwó, wọ́n tọ́ bá mà má wulẹ̀ sọ lérí afẹ́fẹ́ lè bá Haji Saheed Òṣùpá lé. Ẹ wá jọ sí láìfù fún ẹjẹ gbé láìfù ni ẹjọ wá discuss ẹ kọ́nà ẹgbẹ́ àjọ dísíkọ́ yìí o, ní ọ̀tọ̀ tọrọ mọ̀ yìí lọ́wọ́ wa níta tó kó fi ṣe kọ́ yìí.
Ọ̀rí ó dìbọn mú o.
Òní yóò di máa ń jọ tọ́ tọrẹ lọ́wọ́ wa, òní yóò di máa mú o. Èèyàn lè rìnrìn àjò ayé, àwọn òpá Haji Saheed Òṣùpá rìnrìn àjò ayé.
Àárín wọn
Ó ti bá wọn Saheed Òṣùpá rìnrìn àjò ayé, ee, rìnrìn àjò ayé. Ìwọ tó ọjà àfáà náà tó máa ṣàlẹ́jì, ìwọ rìnrìn àjò ayé ọlásán ló fi ró gbàrọ̀ ọlábàá ni kọ́ sí ká má yàbẹ̀ ń pọ̀ lásán. Owó má sọ̀rọ̀ gbà lọ́wọ́ èèyàn. Lárúbáwá sì ní àwọn lárúbáwá ọ̀pọ̀lọpọ̀ aláhùnbá lásán kọ́ ni wọ́n gba owó ní ọwọ́ wọn, torí wọ́n mẹ́ni tọ́ tí wọ́n fẹ́ sí ọgbọ́, wọ́n mẹ́ni tọ́ rẹ̀. Àmọ́ òsì gbówó lọ́wọ́ wọn ni wọ́n jòkó kátà máa rí àti ògbẹ́ tán, ó sì yá fún wọn, sì wò àwọn náà ní masha Allah. Ó ti yé ẹlòmíì náà tí òun náà ní nǹkan máikrófóònù ńlé tí fi wọ́ owó láàfáàsì ni òun náà ń bẹ. Láìpẹ́ yìí bá ti wá bẹ, kí ló bínú pé Saheed Òṣùpá náà rìnrìn àjò kóun náà dantí òun náà dà ní àwọn wa wọn bí àlè wádìí bó lè yẹn ti rìnrìn àjò ẹ̀, not how far but how well. Àwọn ò mọ àlè béèrè bó ti rìn, àmọ́ n táwa rí wípé inú rìn àjò Saheed Òṣùpá rìn ọjà síbì kan dáadáa, ọmọ rẹ̀ ló di ìmáàmù lọ́dà fáwọn. So ẹni wọn bá ní ibi táwọn dì sí kọ́ àwọn kí wọ́n sọ yín fún ẹni mẹ́díà kí wọ́n sọ fún ó lè wáyé Saheed Òṣùpá pé ibi táwọn dì sí, ibi wọn bá wá dì sí kó lè sọ fún Ẹ̀hẹ́n, Alhaji Saheed Òṣùpá, we are congrat you and we are thank you.
Wọ́n jọ yanjú ẹ̀.
Ọmọ tí o bí, ó di ìmáàmù.
Alhamdulillah.
Oríire ńláńlá ni, ìdùnnú ńláńlá ni. A kí Haji Saheed Òṣùpá kú oríire, a sì kí bàbá Bariga kú oríire.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ bá súnmọ́ bàbá Bariga báwọn tọ́lọ̀ wọn wájú ṣe rí ibú tó ṣe ríire, Haji Saheed Òṣùpá súnmọ́ bàbá Bariga, ó de ríire. Ó ti báwọn. Haji Saoty Arẹwà òun náà súnmọ́ bàbá Bariga. Bàbá Bariga mi àti ó ṣe o kíní kan gbogbo bí òun lọ, gbogbo bí tóun lọ pátá wọn kó òun ní jẹyàn, wọn làwọn ò rí i pé àwọn òrógò rẹ.
Gbogbo táwọn
Bàbá Bariga wá dé pé ògo rẹ là ń wòye já sọ fọlọ́run kọ́ tán.
Èèyàn ni ọ́.
Ó yìí sọ fọlọ́run, Ọlọ́run sì tán náà Haji Saoty Arẹwà.
Alhamdulillah.
Saoty Arẹwà wá ṣe yí pé ọkẹ lọ kọ lọ ṣe jálàbí lọ́dọ̀ bàbá Bariga o, jálàbí kọ́ o, ọmọ bàbá Bariga ni.
Sámú.
Ọmọ akéwú iná ní háàdì mi bàbá Bariga ní Saoty Arẹwà tí jòkó ti bàbá Bariga 24 hours.
Masha Allah.
Ó ti yé báwo ní bàbá wa ní à ìmọ̀lẹ̀ ń bẹ lára rẹ̀, àwọn onípa àwọn òrí ìmọ̀lẹ̀ lọ́kùn gbogbo ara rẹ̀ yìí, yà sọ fọlọ́run kọ́ tán, ó yìí sọ fọlọ́run, Ọlọ́run sì tán. Ibi tó ti mọ́ bàbá Bariga sí bó ṣe.
Ó ti wúwo sínú.
Ẹ ó sì lè máa rí bàbá Bariga kí lórí mídíà kọ́ máa wá sí rádaràda tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń ṣe lónìí.
Ara.
Kọ̀nfàmù ó kọ Ọlọ́run sì ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó ti yé báwọn, kọ̀nfàmù kí ni mo pè é?
Ọkọ̀ Ọlọ́run.
Ó kọ Ọlọ́run tó yanjú sì ń bẹ lọ bàbá Bariga.
Ó yanjú.
Bọ́ bí ọba tiẹ̀ kú kankan, ọba ní méjì ń lásán tọ́lọ̀ ní ó yanjú, tọ́lọ̀ ní ó rí ṣe, tọ́lọ̀ ń sì kún ṣeun, ọmọ ibi bàbá Bariga ti àfẹni tí bá ń bínú nìkan ni ọmọ bínú. Bàbá Bariga náà, ọlọmọsàsàlẹ̀kù dáadáa fún yín.
Àmín.
Haji Saheed Òṣùpá, ọlọmọdé òkúrú lẹ́mi.
Àmín.
Ọlọmọdé òkúrú lẹ́mi.
Àmín.
Alhaji wa Sikiru Ayinde Barrister, akọrin ni, oníròrí ni. Gbogbo ohun tí bàbá náà wá lù, Ọlọ́run jí Saheed Òṣùpá lóhun tó ju bẹ́ẹ̀ lọ.
Àmín.
Kọ́ má jẹ ọjà ọ̀tá ó jẹ Saheed Òṣùpá.
Àmín.
Ọlọ́run kọ́ má da ẹ̀mí rẹ̀ dúró, kọ́ wá jẹ́ gbogbo àwọn ọmọ náà tó lálùbáríkà sí.
Àmín.
Irú eléyìí tọ́lọ́run ṣe yìí, kó tún ṣe é bẹ̀ fáwọn ọmọ tó tún ṣẹ́kù náà.
Àmín.
A sì kí ìyàwó Saheed Òṣùpá náà.
Bẹ́ẹ̀ni.
Abiyamọ ni, torí obìnrin tí ó bá kún ọkọ lọ́wọ́ láti tọ́ ọmọ, torí àwọn Saheed Òṣùpá àwọn ọ̀ráyè.
Ah, bàbá.
Àìsùn lónìí, àìsùn lọ́la, ibi tí ń orí déhùn àfi kọ́rẹ́ ni àwọn ta ni ọba dúró gbé báyìí, mo fẹ́ kọ́ ọmọ mi orí báyìí, mo fẹ́ bá pílánì rẹ̀, tóbìnrin náà sì dúró lórí rẹ̀. Ajá Àṣìṣà ó ti yé báwọn. Àpèsùpá bàbá kan lọ, bàbá kádìrì, bàbá kìmù, bàbá súlíà, èmi kì í sálọ fẹ́ni tí ò fẹ́ràn tèmi.
Afẹ́ni tó bá kíní kan ní bá fẹ́ràn mi lèmi náà ń fẹ́ràn Saheed Òṣùpá. Bí ti kọ́ ní ti kọ́ nù, yóò dàkọ Akimu, yóò dàkọ Kọ́dírì, yóò sì dàkọ Sùlíà. Àwọn mẹ́ta àwọn oníṣìí Ọlọ́run ti wá fà wọn sókè.
Dáadáa.
Tó ti wá, Ọlọ́run má pa àwọn máa lójú, má pa ọmọ ẹnì kọ̀ọ̀kan wa náà. Alibarikola Muhammadu Rasulullah. Ìwọ náà tí wọn náà ń bẹ́ ń fìdí ń tọ́ wa, wọn náà gbìyànjú bọ́mọ tiẹ̀ náà ó sì di ìmáàmù, bọ́mọ tiẹ̀ náà ó sì dàfà. Ó ti bá wọn má jẹ́ ọjà sí pé ní ayé nìkan ni ọmọ rẹ̀ ọ̀jẹ̀. So Allahumma àti nufusana taqwaha wa zakkiha wa anta khairu man zakkaha anta waliyuha maulana. Halkọ ti tòní ntí a fi Ntá fi sínú ni gbogbo àwọn olólùfẹ́ wa àtàwọn tí ń wò wá, ẹ̀kọ́ tá a kọnu.
Sábìsì ní.
Mo kú ti sọ fún yín wípé orin kíkọ dáa.
Àkàrà ògùn làbẹ́ nígbà.
Orin kíkọ dáa. À kọ́dà orin fújì ẹ máa gbọ́ fújì, èyí tí ọba bá ń ti ń ṣe ọ lọ́gbọ̀.
Ayakumullah.
Dáhùn pé fújì èèyàn kọrin ayé, àwọn olórin lábára máa kọrin ayé fa. Wọ́n kọrin tó bá kíní, wọ́n yìí tó kọrin fàájì ayé tí wọ́n fi dá àwọn ara yìí ní ara ya. Èyí tí ọba ti wá rí mú, ọ̀kan lè mérí múlẹ̀ kan ti sọ. Èyí tó ọba ti wá rí mú torí pé eléyìí kọ́dà lè lòún wá sí. O lè mú ayé àwa tán tó ń bá di sànàbí wa, ọ wá fẹ́ mú orin wá tí ì bá kiri ẹ̀, ọ wá ní kàmá kọ́lá ṣáírú Saheed Òṣùpá. O ti bá wọn fi fújì yìí, ọgbọ́n fi kí ni mo pè é, fi fújì yìí kàmá kọ́lá fi fújì yìí a ó fi díwáníhì.
Ní ibi álíbọ̀mù báyìí.
Ibi álúbọ̀mù rẹ̀ ọ̀sọ́ báyìí, ó fi báàkì wá sí. Ta ní ń pè wọ́n yẹn fún ní fújì báàkì wá sí? Wọ́n tó dá kan mà.
Ìwọ́n tó mọ kankan.
Àá fún ní fújì báàkì wá sí.
Nígbà tí gbọ́.
Bàbá wa àgbà sẹ́wọ̀n dá salati agbọ́ wọn lé àfáàǹdá ń lọ wá sí. Wọ́n wá mú orin àwọn olóró làfáàǹdá gbọ́, wọ́n gbọ́ wá sí lẹ́nu olóró. Kò síbi tọ́lọ́run etí gbé wá sí. Allahu ya'lamu haythu yaj'alu risalatahu. Ọlọ́run nìkan ló mọ ibi tí òun gbé rìsálà rẹ̀ sí. Gbogbo nǹkan tọ́lọ́run dá pátá lẹ́nu kèfèrí, Ọlọ́run ó sì gbẹnu rẹ̀ sí wá sí.
Masha Allah.
Àfáàǹdá wa láwọn ń lọ, àwọn wá rí àwọn olóró tí wọ́n ń sọ̀rọ̀ wọn bọ̀ wá. Àbá wa dúró lẹ́gbẹ̀ẹ́ kan wípé káwọn fi kó fi kọjá káwọn tó wọn lọ, wọ́n sì ń lọ wá sí ni. Làwọn olóró bá ń kọrin wípé ní kọ́ lọ́hùn ní, ní kọ́ lọ́hùn ní, látọ̀hún la ti yàn án wáyé. Ẹnu tá a bá dágbọ́rọ̀ àbá rẹ̀ chíkì náà, àbá rẹ̀ ní lọ́wọ́ àsìmá.
Bá ti parí.
Àbá bá padà lé. Àbá yẹn ṣe orí a ó ní ilé ṣe wá sí, Ọlọ́run sì ní gbọ́ wá sí. Ọgbọ́n tí wọ́n wí ni àṣẹ gbogbo tẹ́mi ń dáńdá yá àtàtọ̀dọ̀ àdọ́lọ́ mo ti yàn.
Jalla jalalu.
Àwọn olóró ní sọ̀rọ̀ pé látọ̀hún la ti yàn án wáyé.
Ìyẹn wáyé bẹ́ẹ̀.
Wáyé pé òrò tẹ́yìn ń ṣe ọ̀hún làwọn ti yàn wáyé. Èmi wá yan ẹ̀sìn, mo sì yan mímọ̀, mo sì yan ìbáàdà wálé àti bí mo ṣe bí èyí òun náà tó wà sí. Èmi lọ́lọ́run fẹ́ kó ṣe wá sí fún pé kí n gbà pátọ̀dọ̀ rẹ̀ mo ti yàn wá. Kò síbi tí èèyàn ti lè gbọ́ wá sí.
Wáàsí.
Ọlọ́run kọ́ fi wá sínú àwọn tí ó máa gbọ́, tí ó sì máa lọ, tí ó sì máa tẹ̀lé. Gbogbo olólùfẹ́ wa, kọ́nà wọn san ilé sọ olóore. Alibarikola Muhammad Rasulullah. Àwọn ìbéèrè mi tó kù, ìbéèrè méjì kan bẹ tó tún sọ, àmọ́ ẹ jẹ́ á fi gbogbo ẹ̀ sí halkọ̀ tí ètò ń bọ̀ wá. Ọlọ́run kó ṣàánú fún wa. Wàlá Muhammad Rasulullah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.